Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ló máa kí yín o níbikíbi tẹ́ ẹ ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ẹ wò ó, ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá ti bẹ̀bẹ̀, bàbá ti bẹ̀bẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Bàbá àti àwọn àgbààgbà, wọ́n ti rawọ́ ẹ̀bẹ̀ sí olóyè Ìgbòho Òòṣà àti gbogbo àjìjàǹgbara orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ ni o, ẹ ti rí wípé Ọlọ́run ti ń dá wa lóhùn, Ọlọ́run ti ń dá wa lóhùn, nítorí lórí ọ̀rọ̀ petition tí ọmọ Adéyẹmọ submit sí àwọn UK, ìyẹn sí àwọn Britico. Ṣé ẹ mọ̀ wípé bàbá lọ fọkàn balẹ̀ wípé petition yẹn ò lágbára, pé kò sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ jáde, wípé kó má worry, it's just a minor thing, pé nǹkan kékeré ni? Nǹkan tó fojú yẹpẹrẹ ń sìn, ó ti wá mú wọn gbọ̀n jìnnìjìnnì. Nǹkan tó fojú kéré, ó ti wá mú wọn sóbà, ó ti wá dun tó fi ń bẹ̀bẹ̀ báyìí báyìí. Wọ́n ti lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣẹ́ wá rí, kò wá tí wọ́n á ṣe pé wọ́n ń bẹ̀bẹ̀ lásán o. Wọ́n tún wá ń bẹ̀bẹ̀, wọ́n tún wá ń fi regional government, wọ́n tún fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí wí ọmọ Adéyẹmọ ní o àti gbogbo Yorùbá Nation, kódà débi gbogbo àwọn ajìjàǹgbara. Bẹ́ẹ̀ ni wọ́n wá ń fi regional government, wọ́n tún fi ń bẹ̀ wá débi pé wọ́n tún ń rawọ́ ẹ̀bẹ̀. Wọn ò fẹ́ kí lẹ́tà yẹn ó ṣe kí ni kó kọjá agbára wọn lọ́ ṣe wá ń bẹ̀bẹ̀, lọ́ rawọ́ ẹ̀bẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, kódà regional government ó pẹ̀lú nǹkan tí wọ́n fẹ́ fi pe ìpàdé àwọn lọ́balọ́ba. Bẹ́ẹ̀ ni ó pẹ̀lú lórí ọ̀rọ̀ petition yìí náà pẹ̀lú wọ́n wá ń fi style style bẹ̀bẹ̀, nítorí ìròyìn tí a rí ni pé, ìròyìn tó tẹ̀ wá létí ni wípé bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ń fi ọgbọgbọ́n kọ́, kò tẹ̀ ṣe pé wọ́n fọgbọ́gbọ́n, wọ́n ti rán àwọn àgbààgbà, àwọn lọ́balọ́ba, wọ́n ti rán wọn sí ọmọ Adéyẹmọ, wọ́n dẹ̀ tún ti rán wọn sí Professor Banji Akíntóyè láti máa bẹ̀ wọ́n ní pé kí wọ́n ṣe sùúrù, kí wọ́n ní sùúrù. Wọ́n wá ń fi regional government, wọ́n fi ń bẹ olóyè Adéyẹmọ. Ṣé ẹ rí? Bẹ́ẹ̀ ni, nítorí nǹkan tí wọn ò lérò ni wọ́n ń bá, nǹkan tí wọn ò lérò ni wọ́n ń bá, nítorí láyé ìgbà kan bí ọdún mélòó sẹ́yìn sẹ́yìn, wọ́n ti lọ fọkàn sílẹ̀, ọkàn wọn ti balẹ̀ wípé ọmọ Adéyẹmọ ni, pé ẹnu ẹ̀ ò tó ọ̀rọ̀ ọ̀tọ̀ lọ, kò sí èébú tí wọn ò sọ tán. Even ọba Rasheed yìí, ọba Èkó yìí, ọba Elégùṣì náà jáde tó ń sọ pé tó paláṣàmọ̀, ó ń palẹ́ náà, tó ní àwọn kan ẹnu wọn ò tọ́rọ̀, wípé wọ́n máa dọ́gbọ́n wà lọ́ndà Yorùbá Nation láti fi lè fi dìde, tó ń sọ nígbà yẹn. Ṣèbí ẹni tẹ́nu tọ́ní ẹnu ò tọ́rọ̀, ẹni tó sọ pé kò kàwé, ṣèbí òun ló ti wá di jìnnìjìnnì fún wọn báyìí? Ṣèbí ẹni tó criticize wípé ẹnu ò tọ́rọ̀, kò ṣerú ẹ̀, kò kàwé, kò lè lọ́pọlọ, ó ti wá di ẹni tó jẹ́ wípé ó ti dìbẹ̀rù fún wọn. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ fẹ́ gbọ́, Yorùbá Nation ò gbọ́ nǹkan kan. Bẹ́ẹ̀ ni, kódà ọmọ Adéyẹmọ gan ò gbọ́ nǹkan kan bí kò ṣe pé òmìnira wa ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni, ohun tó bá ti lè yẹ̀ lẹ́yìn Yorùbá Nation pé a gba òmìnira, bàbá kò sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, kò sọ̀rọ̀. Ṣé rí gbogbo àwọn tí wọ́n lọ ń bá láti lè máa pa ẹ̀tù sí wa nínú pé kọ́ ní sùúrù tó ńlá tó ń lò fi bá ọmọ Adéyẹmọ sọ̀rọ̀. Ẹ wò ó, gbogbo regional government yẹn kò favour Nàìjíríà, kò favour Yorùbá Nation. Ẹ yọ ìyẹn lọ́kàn, kò favour Yorùbá Nation. Orí òmìnira wa náà la máa dúró sí. Bẹ́ẹ̀ ni, orí Yorùbá Nation wa, òmìnira, gbọ́dọ̀ gba òmìnira wa, orí ẹ̀ náà la máa dúró sí. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, gbogbo àlùmọ̀kọ́rọ́ yìí àti máa bẹ̀bẹ̀ yẹn kò lè solve problem. Ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú wa lọ lọ́tọ̀ọ̀tọ̀, torí àwa ti rí wípé ọgbọ́n ète politics lẹ fẹ́ lò yẹn. A ti mọ̀ wípé gbogbo ọgbọ́n yín, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín, ọgbọ́n politics lẹ́ ń lò.
Láti fi lè rí wípé ẹ mú ẹ dẹ ariwo Yorùbá Nation, ẹ dẹ ariwo òmìnira yìí, láti lè rí pé ẹ dẹ́ wálẹ̀, ẹ fẹ́ dẹ́kun ẹ̀ ni. Ọlọ́run dẹ̀ ní gbà fún yín. Kódà débi débi pé wọ́n tún ní kó máa bẹ gbogbo àwọn tó ń dìde fún òmìnira Yorùbá, gbogbo àwọn ajìjàǹgbara ilẹ̀ Yorùbá, wọ́n ní kó máa bẹ̀ wọ́n pé kó ní sùúrù o, wípé kó lọ sí mẹ̀dọ̀, kó lọ calm down, nítorí wípé kó jẹ́ kí regional government, kó jẹ́ kó circulate, pé òun ló fẹ́ lò, pé kó gbà fún regional government. Débi débi pé wọ́n tún ṣe ìlérí pé gbogbo àwọn ọba máa jẹ́ Yorùbá, gbogbo àwọn governors gan máa jẹ́ Yorùbá, pé kò ní sí ọwọ́ agbára lórí anybody. Ṣé ẹ tún rí? Ṣé ti rí pé ète politics kan nìyẹn? Débi débi pé wọ́n tún ní gbogbo àwọn agbófinró gan, abẹ́ Yorùbá ló ti máa mú wọn, inú àwọn Yorùbá ló ti máa ṣa gbogbo wọn, tó fi dórí governors, pé Yorùbá ni gbogbo yẹn. Gbogbo wa la mọ̀ wípé irọ́ ló bá dé. Gbogbo wa la mọ̀ pé irọ́ ló bá dé. Tó bá ti dórí ọ̀rọ̀ ìlérí látẹnu president àbí látẹnu Nàìjíríà, ẹ dilẹ̀ mú dáadáa o, irọ́ ló bá dé. Ẹ wọ, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn èèyàn yẹn sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ Yorùbá kò gbọ́dọ̀ sójó. Bẹ́ẹ̀ ni, freedom for the oppressed Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Bàbá wa Professor Banji Akintoye is a great leader and will forever be, both himself and Chief Sunday Májàsọ́lá Ìgbòho Òòṣà, aka Ìgbòho Untouchable. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. God bless Professor Banji Akintoye and Chief Sunday Igboho Òòṣà. May the Lord continue to strengthen their powers. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run á tún máa fi okun kún okun wọn. Ẹ̀mí gígùn àti àlàáfíà la tọrọ fún àwọn olórí wa méjèèjì. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. God bless our leader, àwọn adarí tọ́lọ́run rán sí wa, nítorí wípé wọ́n fi ọgbọ́n Ọlọ́run tó, wọ́n fi ṣe ní wàràwùrù, wọ́n ṣe ní ìkánjú la fi ń lábẹ́ gbóná. Oòduà Nation, bẹ́ẹ̀ ni o, no retreat, no surrender. Oòduà Nation, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ bá wa share kó lọ viral. Ẹ wo, ẹ bá wa subscribe, ẹ share, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ kó yàwó èèyàn lọ́tùn lósì, nílé lóko lọ́nà, wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. La fi ń sọ fún yín wípé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé á relé. God bless Yorùbá Nation. Ọlọ́run kó bùkún fórílẹ̀-èdè mi o. Ó dàbọ̀.